Nígbà tí a bá ké pè ọ́, dákun bàbá dá wa lóhùn. Nígbà tí a bá ké pè ọ́, má ṣe dákẹ́ sí wa. Nígbà tí a bá ké pè ọ́, bàbá wa gbọ́ tiwa. Nígbà tí a bá ké pè ọ́, dákun bàbá dá wa lóhùn. Nígbà tí a bá ké pè ọ́, má ṣe dákẹ́ sí wa. Nígbà tí a bá ké pè ọ́, bàbá wa gbọ́ tiwa.
Torí
ìwọ ló ní kí a pè ọ́ nígbà gbogbo àti níbi gbogbo, kí a sì kún fún àdúrà láì sinmi pẹ̀lú àwẹ̀ o. Ọlọ́run alágbára adé, tìyìn tìyìn tọpẹ́ tọpẹ́ òlà wádé bàbá, láti ké pè ọ́ lówùúrọ̀ kùtù kùtù yé. Síjú àánú rẹ̀ wò wá o, kọjú sí wa ṣe lóore.
Ìwọ ni olùpèsè.
Wá pèsè fún wa.
Ìwọ ni alábàárò.
Bá wa dárò ayé wa. Ìwọ ni olùbùkún. Wá bùkún wa.
Ìwọ ni olùpamọ́ wa.
Gbà wá lọ́wọ́ àwọn ìkòkò ayé. Má ṣe jẹ́ ká rógun àìsàn àwa àti ìdílé wa. Nínú ọdún yìí bàbá wá wọnú ayé wa, wá gbé wa lékè coronavirus tó yí wa ká.
Yọ wá nínú àìsàn, gbà wá lọ́wọ́ kòrónà o.
Nínú ọdún yìí bàbá wá wọnú ayé wa, wá gbé wa lékè coronavirus tó yí wa ká.
Yọ wá nínú àìsàn, gbà wá lọ́wọ́ ikú oró.
Nínú ọdún yìí bàbá wá wọnú ayé wa, wá gbé wa lékè coronavirus tó yí wa ká. Nínú ọdún yìí bàbá wá wọnú ilé wa, wá gbé wa lékè coronavirus tó yí wa ká. Nígbà tí a bá ké pè ọ́, dákun bàbá dá wa lóhùn.
Nígbà tí
a bá ké pè ọ́, má ṣe dákẹ́ sí wa. Nígbà tí a bá ké pè ọ́,